Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Màá má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Olúwa, Olúwa wa, màá má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Olúwa, Olúwa wa, ọmọ kò lè béèrè àkàrà kí bàbá fẹjọ́ lé lọ́wọ́. Mélòó mélòó bàbá mi tí ń bẹ lọ́run o. Mo ní mélòó mélòó bàbá mi tí ń bẹ lọ́run o. Olúwa, Olúwa wa, màá má jẹ́ jìyà bí aláìní bàbá. Olúwa, Olúwa wa, ọmọ kò lè bẹ̀rẹ̀ àkàrà kí bàbá fẹjọ́ lé lọ́wọ́. Mélòó mélòó bàbá mi tí ń bẹ lọ́run o. Olúwa, Olúwa wa, màá má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Yes, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, orúkọ mi ni Adébímpé Aláṣọ Àdúrà, ìyá èwe. Bẹ́ẹ̀ ni, ẹ káàsán, ẹ kú ojú, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí lágbàlá ayé, mo kí yín tológun tológun, mo kí yín ní tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Àdúrà làwa gbà ń bì, àdúrà làwa gbà lónìí. Torí náà ní pé bẹ̀rẹ̀ kéfé kéfé ń kẹ́rẹ́ la máa ṣe. Àdúrà òun làwa gbà. Ẹ jẹ́ kí n fi chájà sí ìdí fóònù mi. Mọ̀ bóyá anyway bátìrì ẹ̀ sì lè wà ń bẹ̀ náà. Olúwa, Olúwa wa, máa má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Mo ń bọ̀ o, ẹ jọ̀ọ́ níṣẹ́jú kan, ẹ fún mi níṣẹ́jú kan kí n sáré fi chájà sí kó máa charge bá a ṣe ń ṣe program, kó máa charge. Wow, irọ́ yẹ ká sùn mọ́ bí. Angle náà la need. Àbí ṣé kò wọ̀? Rotating, bóyá kí n gbé kúrò ní rotating. Yeah. Gbogbo ẹni tó bá jábí amọ kán bọ́ síbí, ẹ jẹ́ ká jọ gbàdúrà yìí. Ẹ ṣàmì àdúrà yìí ó, káráyé máa kó bá wa. Níbikíbi tí a bá wà, káráyé kó má kó bá wa, kó má rídìí wa. Gbogbo ẹ̀yin ọmọ mi, ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ gba àdúrà yìí, ẹ jẹ́ ká jọ gba àdúrà yìí. Ló ń bọ̀ tíì dé. 21 times la máa lù ú ká tó bẹ̀rẹ̀. Àkọ́kọ́ máa fi ògo fún Ọlọ́run.
Ògo fún Ọlọ́run Bàbá, ògo fún Ọlọ́run Ọmọ, ògo fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ògo fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Toró fi rẹ̀ sọ ìṣòro òkun, ó sì fẹ́ kalẹ̀ lórí ìṣó omi ńlá. Ta ni ó gun orí òkè lọ́rọ̀? Ta ni ó dúró sí mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni ó rí gbà lọ́wọ́ Bàbá àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran tí ṣàfẹ́rí rẹ̀, tí ṣàfẹ́rí rẹ̀ Jákọ́bù. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé sókè ilẹ̀kùn rẹ̀, kí ọba ògo kó wọnú ilé yìí wá, kó wọ agbègbè yìí wá, kó wọnú fídíò yìí, kó wọnú ilé gbogbo àwọn tó wà nínú fídíò yìí tó ń wò mí. Bẹ́ẹ̀ ni, ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Bẹ́ẹ̀ ni, òun ni ọba ògo láí àti láéláé. Àmín. Bẹ́ẹ̀ ni, yàtúkà Psalm. Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà, ọmọ yìí gbé Báíbù yẹn síbi. Yeah. Psalm 35. Lord, contend with those that contend with me. Fight against those that fight against me. Take up your shield and armor. Rise and come to our aid. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Olúwa, you are my salvation. Those that seek after our life. Gbogbo àwọn tó seek after the life of my children, my biological children and my non-biological children. Jẹ́ kí n gbé kínní kúrò ní kó stop rotating. Dákẹ́, má rotate mọ́, má rotate mọ́. Àwọn tiẹ̀ wá ń lọ káàkiri ń sìn ní. It's okay. Olúwa, Olúwa wa, ọmọ kò lè béèrè àkàrà kí bàbá fẹjọ́ lé lọ́wọ́. Mélòó mélòó bàbá mi tí ń bẹ lọ́run o. Olúwa, Olúwa wa, máa má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Mo ní ọ ní bàbá. Olúwa, mo dúpẹ́ nítorí gbogbo ìgbà ló máa ń gbọ́ tèmi. Ní gbogbo ìgbà tí bá ké pè ọ́ ló máa ń gbọ́ tèmi. Lórí àwọn ọmọ, ó máa ń gbọ́ tèmi. Lórí iṣẹ́, ò ń gbọ́ tèmi. Lórí gbogbo nǹkan tí n bá ní, ò ń gbọ́ tèmi. Lórí ohun tó ń mí àti èyí tí ò mí, ò ń gbọ́ tèmi. Bàbá ò dúró tì mí, ò ń ṣọ́ mi ní gbogbo ìgbà, ò ń ṣọ́ mi, ò wà pẹ̀lú mi bí akọni ẹlẹ́rù nìyí. Ọlọ́run alágbára, ìwọ náà lọ́ba, ìwọ lọ́ba lónìí, ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba títí ayérayé. Ẹ ògbéni níjà kẹrù òbo níjà. Ọlọ́run àwọn ọmọ ogun, mò ń bọ̀. Stop. Ó yarí. Ó rotate ni, rotation yìí náà nìkan. Mò ń bọ̀. Take it off rotation. Stop it. Mò ń bọ̀ o. Ìwọ èṣù, ò lè ráyè ń bí ayọ̀ mi. Ò lè ráyè yẹn dà. Ṣé mo mú yẹn dání? Ẹ jẹ́ kí n lọ mú kinní mi wá, stand mi. Ẹ máa pèrò sọ́kọ̀, ẹ máa pèrò sọ́kọ̀. Ẹ jẹ́ kí n lọ mú stand mi wá, torí stand eléyìí òun rotate ni, rotation yìí náà nìkan. Eléyìí ò gbọ́dọ̀ rotation, má rotate mọ́, kó rọra máa lọ bẹ́ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Eléyìí ò lè ṣe, kò lè ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe.
Jẹ́ kí lè ṣe máa rotate ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí n wá láti pa torí ó ń distract. Ok, ó ti dákẹ́, ó ti dúró, ó ti dúró. Ọlọ́run ti gbògo. Yà, ó ti dà báyìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí nǹkan kékeré. You thank God for small small things. Ọlọ́run àwọn ọmọ ogun, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé gbogbo ìgbà lẹ máa ń gbọ́ àdúrà mi. Lórí stand yìí náà sí ètò ti gbọ́ àdúrà mi. Mi ò mọ̀, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ní gbogbo ibi tí a ti mójú ògo yín bínú, tí mo ti mójú ògo yín bínú, ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní Olúwa bàbá dáríjì. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kádùúrà yìí kó gbà lónìí, bàbá dáríjì. Ẹ̀ṣẹ̀ ìdílé ìyá ni, ẹ̀ṣẹ̀ ìdílé bàbá ni, ẹ̀ṣẹ̀ ìrandéran ni ò ní jẹ́ kí àdúrà òní ìgbà ni, Olúwa bàbá dáríjì. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá, èyí tá àmọ́mọ́dá ni tí ò ní jẹ́ kádùúrà ìgbà, Olúwa dáríjì. Àwa fẹ́ gbàdúrà fún àwọn ọmọ, èyí tí mo bí àti èyí tí mo bí tí mo fẹnu bí, èyí tí mo finú mi bí àti èyí tí mo fẹnu bí. Olúwa, àníṣe àdúrà yìí, bàbá jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Àti pè ọ́ sínú ilé yìí o, mẹ́ta lọ́kan. Wá wọnú ilé yìí, wọnú ilé yìí. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, bàbá sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, bàbá sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, bàbá sọ̀kalẹ̀. Gbogbo àwọn ọmọ, gbogbo ẹnikẹ́ni tó pè mí ní mummy, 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 àǹtí, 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 gbogbo wọn ni mo wá gbàdúrà fún lónìí. Níbikíbi tí ẹ bá wà, ẹ wà lórí òfurufú ni, ẹ ń flow ní o, ẹ ń travel, ó kọjú omi lẹ́wà ní o tẹ fi ń travel, mọ́tò àgbéléwọ̀ ni tàbí train lẹ fi ń travel ni, gbogbo yín níbikíbi tí ẹ bá wà, gbogbo èyí tẹ́ ń pè mí ní mummy, gbogbo èyí tẹ́ ń pè mí ní àǹtí, gbogbo èyí tẹ́ ń respect mi, tẹ́ ẹ fẹ́ràn mi, gbogbo yín ni mo fẹ́ gbàdúrà fún. Mo pè yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí kí ẹ̀mí mímọ́ Ọlọ́run kó ṣíjìbò yín, kó ràgàbò yín, kọ́wọ́ ayé má ṣe ká yín. Ọwọ́ ayé, obìnrin àjèjì, obìnrin kóbìnrin, eléyìí òkè àbẹ́lẹ́yìn ìsàlẹ̀, èyí tí ò tí ì rọ eyín rí, eléyìí tí ò lè yín, àwọn arógbáṣá má balẹ̀, obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin, gbogbo obìnrin àgbáláyé tó bá lóun máa náwó bí sí àwọn ọmọ mi, àtẹ̀yí tí mo bí pẹ̀lú ikùn mi, àtẹ̀yí tó jẹ́ wípé wọ́n yàn mí fẹ́ láti máa pè mí ní ìyá wọn, gbogbo orú obìnrin bẹ́ẹ̀, obìnrin kóbìnrin bẹ́ẹ̀ ni wọ́n bí ní o, by normal delivery or cesarean section, ó jábọ́ látòkè wá ni. Ó kó gbogbo eyín 32 ẹ̀ wá láti ilé ayé, láti ibikíbi tó bá ti já wá tàbí ibikíbi tó bá ti wá. Ó lọ́wọ́ kan, kò lọ́wọ́ kan, ó lọ́wọ́ òsì, kò lọ́wọ́ òsì, ó níka, kò níka, ó wá tún níka 12, ó níka mẹ́fà mẹ́fà lẹ́sẹ̀. Ah, bàbá, irú àjèjì obìnrin bẹ́ẹ̀ tó bá náà máa fi àwọn ọmọ mi, òun máa fi pa mí lẹ́kún, òun máa fi jẹ mí níyà, Olúwa kọlù wọ́n. Bó o ṣe ń kọlù wọ́n, kó o máa pa wọ́n dànù. Olúwa waste ẹ̀mí wọn, Olúwa waste ẹ̀mí wọn. Gbogbo ẹni tó bímọ tiẹ̀ tó rò pé òun ràgàbọ̀, tó fẹ́ máa fi ọmọ lọ́mọ, tó fẹ́ máa tó wá gbàdúrà bú lórí ọmọ lọ́mọ, Olúwa, tó fẹ́ máa fìjà jẹ àwọn ọmọ tèmi, mo dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ní. Gbogbo abiyamọ yé, abiyamọ ọ̀run, abiyamọ mímọ́ mímọ́, mo ké pè yín. Bí mo ṣe wálé ayé ni mo ṣe wà. Aṣọ yìí nìkan ni mo fi bọ́ra àti skirt tó wà nídìí mi, mi ò wọ pátá, mi ìwọ bra. Olúwa Ọlọ́run àlàyé, abiyamọ kábiyamọ tó bá fẹ́ kọlu àwọn ọmọ mi, àtẹ̀yí tí mo bí, àtẹ̀yí tí mo bí nínú mi, àtẹ̀yí tí mo fẹ́ nu bí, àtàwọn tó fẹ́ràn mi, Olúwa kọlu wọn, kó waste ayé wọn, waste ayé wọn, gbàpìlẹ̀ wọn jẹ́, bà wọ́n jẹ́, waste wọn, waste wọn, waste wọn. Fàdàbí bá wọn jà, fàdàbí bá wọn jà, fogun ọ̀run bá wọn jà, fogun ọ̀run bá wọn jà. Abiyamọ kábíyamọ, níbikíbi tó wà lágbára ayé, ní gúúsù ló wà ní, ìlà oòrùn ló wà ní, àríwá ní, ibikíbi tó bá wà, north, west, south and east.
Ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù ní àríwá, ibikíbi tí wọ́n abiyamọ yẹn tó jọ́bìnrin, tó jọ́bìnrin, tó gbé òbò sídìí, tó ń sọ pé àfi tó bá bá yí àwọn ọmọ lọ́mọ jẹ́, tó ò dẹ̀ fẹ́ kí nǹkan kan kó ṣe títì ẹ́. Olúwa, ní wákàtí àti àwọ̀ yìí, àwọn ọmọ mi, mo kó wọn sí abẹ́ ìkàkóso rẹ o. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá normal delivery, wọ́n wá clone ẹni, IVF náà fi bí ẹni, surrogate náà fi yẹ bí ẹni, wọ́n fọwọ́ wá ṣe é ní laboratory ni wọ́n gbé ẹ sínú ajá, kán tó gbé ẹ sínú ajá, wọ́n gbé ẹ sínú ìyá ẹ. Ibikíbi tó gbé ẹ sí, ọkàn àyàn lóní ni, ọkàn ọ̀bọ lóní ni, ọkàn pig lóní ni, ẹlẹ́dẹ̀ lóní ni, òwú yín ni, òwú yín ni, òléyín lẹ́nu, òléyín lẹ́nu. Gbogbo bíkíbi tí irú abiyamọ bẹ́ẹ̀ bá wà, tó dìtẹ̀, tó dìtẹ̀, tó ní ẹnu yìí, ẹnu tó kéré jù nínú ara lòun ó fi bàtà àwọn ọmọ mi jẹ́, Olúwa, bàtẹ́ ní bẹ́ẹ̀ jẹ́. Bó ṣe ń bàjẹ́, bó ṣe ń bàjẹ́, kó waste ẹ̀mí ẹ̀, waste ẹ̀mí ẹ̀ tọkọtọkọ, tayata, waste gbogbo ohun tó ní nílé ayé. Má jẹ́ orí bá ti ṣe, má jẹ́ orí ọ̀nà gbégbà. Ah, bàbá, mo ké pè ọ́ o ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo abatẹnijẹ́ lórí afẹ́fẹ́, gbogbo abatẹnijẹ́, àtúrọ̀rà bí òyìnbó, àràbàrú fún èèyàn lórí afẹ́fẹ́ yìí láti bà tèyín jẹ́, láti bà tèmi jẹ́, láti bà tàwọn ọmọ mi jẹ́, àwọn ọmọ mi tí mo bí nípa ara àti tí mo bí nípa ti ẹ̀mí. Ah, àwọn ọmọ tí mo fẹ́ lu bí, àwọn ọmọ tí mo fẹ́ lu bí àti èyí tí mo fi òbò mi bí, bàbá o, ẹnikẹ́ni níbikíbi tí ẹni náà bá ti lọ, orí àpáta ló lọ ní, inú ihò lẹ ní, inú igi ló wà ní, orí igi ló wà ní, igi àràbà ló gbé ní, gbogbo igi ní ibikíbi, kò sí afẹ́fẹ́ ò lè fẹ́ kó má kọgi oko lára. Ọlọ́run o, àdúrà yìí, ẹni bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀, obìnrin àpànìyàn, obìnrin afẹnupani, obìnrin afọwọ́pani, afojúpani, afẹsẹ̀pani, afẹnupani, afi òbò pani, irú obìnrin bẹ́ẹ̀, bàbá, àníṣe bá mi gbẹ̀dẹ̀, jẹ́ káìsàn ó gbèdè, jẹ́ káìsàn ó gbèdè, jẹ́ káìsàn ó gbèdè, jẹ́ káìsàn ó gbèdè, jẹ́ kí àìsàn ó gbèdè, jẹ́ kí àìsàn ó gbèdè, jẹ́ ó tawọ́ ná, jẹ́ ó tọrọ jẹ, jẹ́ ó tawọ́ ná, jẹ́ ó tọrọ jẹ. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó ní òun máa bà tèmi jẹ́, òun á bà tàwọn ọmọ mi jẹ́, òun á bà iṣẹ́ mi jẹ́, Olúwa bàbá, níbikíbi tó wà, ah, Nàìjíríà ní, òkè òkun ní, USA ló wà ní, United Kingdom ló wà ní, Europe ló wà ní, Asia ló wà ní, Singapore ní, North America ní, South America ló wà ní, North America, North Africa, North South Africa, ibikíbi ní gbogbo continent ayé, Australia ló wà ní tàbí New Zealand, tó dìde tó sọ wípé àwọn ọmọ tèmi ló máa bá yé wọn jẹ́, àwọn ọmọ tí mo fẹ́ bí àti tí mo bí pẹ̀lú òbò mi, tó náà máa bá tiwọn jẹ́, tí wọ́n dẹ̀ mú tiẹ̀ tó so mọ́ra. Olúwa, àwọn ọmọ ẹ̀ àti gbogbo nǹkan tó bá ní, Olúwa, waste ẹ̀ dànù. Olúwa, waste ẹ̀ dànù. Ah, má gbàfẹ́ ṣù, má gbẹ̀ṣù láyè nínú ayé mi. Ah, má gbẹ̀ṣù láyè nínú ayé mi. Ọmọ kò lè béèrè àkàrà kí bàbá fẹjọ́ lé lọ́wọ́. Mélòó mélòó bàbá mi tí ń bẹ lọ́run o. Olúwa, Olúwa wa, máa má jẹ́ ìjìyà bí aláìní bàbá. Mo ní ọ, ìwọ lọlọ́run mi, ìwọ làpáta mi, ìwọ ni mo gbójúlé, lẹ́yìn ẹ kò sẹ́lòmíràn. Àníṣe ìwọ ni Jésù Kristi ọmọ Ọlọ́run, Jésù Kristi ọmọ Ọlọ́run. Mo dúró tán, mo dúró, mo sùn ní Jésù ni mò ń pè, mo jẹun ní Jésù ni mò ń pè, mo wà lẹ́nu iṣẹ́ ní Jésù ni mò ń pè. Má dojú àdúrà tì mí o. Má jẹ́ káwọn abiyamọ bú agbórúgbaṣọ má balẹ̀, àwọn abiyamọ àfi báìbù gbàrẹ̀, àwọn abiyamọ àfàdúrà gbàrẹ̀. Má jẹ́ kó yáwájú mi, má jẹ́ kó yáwájú àwọn ọmọ mi. Mo ní mo dúró tán, mo dúró tán sínú ẹ̀jẹ̀ rẹ̀, mo dẹ̀jẹ̀ Jésù bò mí, oró tó tó láti igi Káfárì, mo dà lera mi lórí, mo dà lé àwọn ọmọ mi lórí, àtẹ̀tí mo bí nínú ara mi, àtàwọn tó ń pè mí, àwọn tó fi mí ṣẹ̀dá, àwọn tó gbẹ́kẹ̀lé mi, àwọn tó jẹ́ wípé ha kí n tó ṣe nǹkan báyìí mọ́ mi ni. Olúwa bàbá, àwọn ọmọ mi lórí afẹ́fẹ́ ni, níbi tí mo ti ń ṣiṣẹ́ ni, ládùúgbò ni, gbogbo àwọn ọmọ mi, ìṣọkùnrin, ìṣobìnrin, Olúwa, mo rí wọn bọ́nú ẹ̀jẹ̀ yìí tó kọ́ tó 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 ní Káfárì. Ìwọ ṣáà sọ oníṣẹ́ áńgẹ́lì àparun nìyẹn tó bá kọjá lọ, oní tó bá ti rí òjò ẹ̀jẹ̀ náà, oní yóò ré kọjá. Bẹ́ẹ̀ ni ikú kó máa rí àwọn ọmọ mi kọjá, Àrùn kó máa ré wọn kọjá. Gbogbo àwọn ọmọ mi orí íńtánẹ́ẹ̀tì, àwọn ọmọ mi tí mo fi inú mi bí, tí mo fòbò mi bí, gbogbo àwọn ọmọ mi tí wọ́n gbà mí ní màmá, ẹnikẹ́ni tó bá fẹ́ dábù wọn, bẹ́ẹ̀ ni.